Hallelujah o. Èyí ni ìtẹ̀síwájú ẹ̀kọ́ ìdàgbàsókè ìjọ. Ìdàgbàsókè ìjọ, ẹ̀kọ́ 14 òní tòní. Ohun tí a ó gbé yẹ̀wò nínú ìsọ̀rí ẹ̀kọ́ fún tòní, òun náà ni mo pè ní àwọn ìránṣẹ́ Ọlọ́run aláṣìírí àti àwọn ìránṣẹ́ Ọlọ́run aláìláṣìírí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run aláṣìírí, èyí ò ní àwọn ìránṣẹ́ Ọlọ́run tó ṣe é fọ̀rọ̀ sí lọ́wọ́, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n ṣe é fi ọ̀rọ̀ pamọ́ sí lọ́wọ́ gẹ́gẹ́ bí ọmọ ìjọ. Bọ́rọ̀ bá kún wa lọ́kàn, tọ́rọ̀ kún wa lọ́kàn, tí a wá lọ bá ìránṣẹ́ Ọlọ́run wa, dádì tàbí mọ́mì, mo fẹ́ kẹ́ ẹ gbà mí ní ìmọ̀ràn lórí ọ̀rọ̀ kan, lórí ọ̀rọ̀ báyìí báyìí báyìí. Àwọn ìránṣẹ́ Ọlọ́run kan wà tó jẹ́ wípé aláṣìírí ni wọ́n. Kò sí ọ̀rọ̀ tẹ́ ẹ lè fi sí wọn lọ́wọ́ tẹ́ ẹ lè padà tán gbọ́ǹta tàbí gbọ́ níbikíbi. Wọ́n láṣìírí débi pé ọ̀rọ̀ tó ló tí wọ́n bá ti dé kì í padà ríta mọ́. Ìṣe àwọn ìránṣẹ́ Ọlọ́run kan nù. Àwọn ìránṣẹ́ Ọlọ́run míì wà tán jẹ́ àwọn ìsì kejì. Ṣé ẹ mọ̀ tí wọ́n pè ní asẹ́? Asẹ́, ẹ̀wọ̀ asẹ́ tí wọ́n fi ń wa ráìsì, kéèyàn wá domi sí, ṣé yóò dùn? Kò ní dúró. Ayé àwọn ìránṣẹ́ Ọlọ́run kan rí bẹ́ẹ̀, wọn ò ṣe é fọ̀rọ̀ sí lọ́wọ́. Àwọn ọ̀rọ̀ tó bá ti jẹ́ ọ̀rọ̀ àṣírí, má bá wọn sọ o, má bá wọn sọ o. Tó o bá bá wọn sọ, ibi tó ti máa gbọ́ ọ̀rọ̀ rẹ, ẹnu ọ̀yà ọ́ o. Ọ̀kan lára àwòmọ́ni tí ìránṣẹ́ Ọlọ́run tó gbọ́dọ̀ ní, òun náà ni ká mọ bá a ti pa àṣírí mọ́. Ara àwọn àwòmọ́ni fáwọn ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ nù. Ìránṣẹ́ Ọlọ́run gbọ́dọ̀ lè mọ bá a ti pa àṣírí mọ́. Tá a bá wá rí ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ wípé wọn ò mọ bá a ti pa àṣírí ọmọ ìjọ mọ́, kí wọ́n yá tètè mọ bí wọ́n bá ti ṣe o. Ṣé mọ̀ pé à ń kẹ́kọ̀ọ́ nípa ìdàgbàsókè ìjọ, àkàìmọye ìjọ ló ti tú látàrí wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run wọ́n jẹ́ onífòtòfòtò, wọ́n jẹ́ onífòtòfòtò. Kò yà lẹ́nu wípé tí ìjà kan bá ṣẹlẹ̀ níbì kan, ẹ kí wàá lọ́pàdé ìjà yín, kí ni tó ṣẹlẹ̀ gan? Wọ́n sì tún rojọ́ rojọ́ kan dádì tàbí mọ́mì wípé pásọ náà lọ sọ fún mi báyìí, ẹ mọ́mì náà lọ sọ fún mi báyìí, ẹni ọ̀dà ọ̀yá ẹ lọ pé pásọ wá. Wọ́n wá pè ọ́, wọ́n wá pè wọ́n náà jókòó sáàárín wọn ni ẹ gbọ́ dádì tàbí ẹ gbọ́ mọ́mì, sí ẹ̀yin lẹ sọ, ẹ̀yin lẹ sọ lóhùn. Hallelujah. Ìránṣẹ́ Ọlọ́run bí yóò wá di ẹlẹ́sìn nírú ìpéjọpọ̀ bẹ́ẹ̀. Dádì, kò yẹ kẹ́ ẹ náà sọrú ọ̀rọ̀ jáde, ṣe bí ìránṣẹ́ Ọlọ́run sì lẹ́ pera yín. Ní tá a bá ti lè pè ní àṣírí, ó ti di àṣírí. Ìránṣẹ́ Ọlọ́run tí ó bá ní àṣírí, tí ó bá mọ bá a ṣe pa àṣírí tàbí ọ̀rọ̀ tí wọ́n bá fi sí ni lọ́wọ́ mọ́, irú ìránṣẹ́ Ọlọ́run bí ọmọ fogun ja iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Ìwé Ámósì orí 3 ẹsẹ̀ 7, Amos 3:7, ó wípé nítorí Olúwa Ọlọ́run kì yóò ṣe nǹkan kan, ṣùgbọ́n ó fi ohun ìkọ̀kọ̀ rẹ̀ hàn àwọn wòlíì ìránṣẹ́ rẹ̀. Ntí Ọlọ́run fẹ́ ṣe lọ́la, ntí Ọlọ́run fẹ́ ṣe lọ́túnla, ntí Ọlọ́run fẹ́ ṣe níjọ́ mẹ́rin, ntí Ọlọ́run fẹ́ ṣe níjọ́, ntí Ọlọ́run fẹ́ ṣe lóṣù tó ń bọ̀, ntí Ọlọ́run fẹ́ ṣe lọ́dún tó ń bọ̀, kí Olúwa tó ṣe, yóò wá fi hàn àwọn ìránṣẹ́ rẹ̀. Wòlíì mi wá wá, ìránṣẹ́ Ọlọ́run wá, pásítọ̀ wá, evangelist wá wá wá, apostle wá, mo fẹ́ ṣe nǹkan kan lọ́la tí mo sì fẹ́ ṣe rè. Àwọn ìṣípayá kan wà, àwọn ìran kan wà tá a lẹ́tọ̀ọ́ sí láti sọ, ṣùgbọ́n àwọn kan wà tí Ọlọ́run kàn fẹ́ ká mọ̀ tí ò yẹ ká sọ ọ́. Inú ẹ̀kọ́ láti lè mọ èyí o. Ìránṣẹ́ Ọlọ́run tí ó bá ti kẹ́kọ̀ọ́ débẹ̀ yóò kàn máa da méjèèjì pọ̀ ni, àti ní tó yẹ kó sọ àti ní tí ò yẹ kó sọ, yóò kàn máa lanu gbà, yóò sì máa sọ.
Nítorí Olú Ọlọ́run kì yóò ṣe ohun kan, ṣùgbọ́n ó fi ohun ìkọ̀kọ̀ rẹ̀ hàn àwọn wòlíì ìránṣẹ́ rẹ̀. Ìránṣẹ́ Ọlọ́run tí kò bá láṣìírí kò yàtọ̀ sí apẹ̀rẹ̀ báskẹ̀tì asẹ́, gẹ́gẹ́ bí mo ti ṣàlàyé fún wa, tí ò lè gba omi dúró. Ayé ìránṣẹ́ Ọlọ́run bí ò ní lè gba ọ̀rọ̀ dúró. Bí ọmọ ìjọba fi ọ̀rọ̀ sí lọ́wọ́, bọ́mọ ìjọba sọ̀rọ̀ fún, inú rẹ̀ ọmọ gbéni fúkẹ́ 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 fúkẹ́. Bí dádì ọba tí ì sọ tàbí tí mọ́mí ọba tí ì sọ, ara rẹ̀ ò ní wálẹ̀ ń yo. Àwọn ìránṣẹ́ Ọlọ́run ni Ọlọ́run gbé kalẹ̀ fún àwọn ọmọ ìjọ láti máa bójútó ìgbé ayé ẹ̀mí wọn. Nínú rẹ̀ ni ọmọ ìjọ tí ó bá níṣòro ni ó ti wá bá ìránṣẹ́ Ọlọ́run rẹ̀, dádì tàbí mọ́mì, ohun tí mò ń là kọjá rè. Ṣùgbọ́n irú ìránṣẹ́ Ọlọ́run wo lọmọ ìjọ fẹ́ bá? Dádì, mọ́mì tẹ̀ wá ní abẹ́ ẹ̀kọ́ yìí, ìránṣẹ́ Ọlọ́run tó ṣe é fọ̀rọ̀ sí lọ́wọ́ ní ni àbí ìránṣẹ́ Ọlọ́run tásìrí? Ṣùgbọ́n ohun tí ó jẹ́ ìyàlẹ́nu ibẹ̀ ni wípé àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ó yẹ kí wọ́n jẹ́ aláṣìírí nípa ọ̀rọ̀ tí àwọn ọmọ ìjọ fi sí wọn lọ́wọ́ ni wọ́n padà di aláròká. Ìdí nìyí tí ọ̀pọ̀ ọmọ ìjọ fi pa ìránṣẹ́ Ọlọ́run wọn tì, tí wọ́n sì lọ́ọ́ fi ọ̀rọ̀ lọ ìránṣẹ́ Ọlọ́run mìíràn tí wọ́n mọ̀ pé ó ní àṣírí. Dádì, mọ́mì, ẹ gbọ́, bọ́mọ ìjọba sọ̀rọ̀ fún yín torí wípé nígbà tí ètò ọ̀sẹ̀ 2 ẹ ti sọ́ọ̀ta, tọmọ ìjọ sọ̀rọ̀ fún yín nígbà tí èpè ìjọ kejì sókè ìjọ kẹta ẹ ti sọ́ọ̀ta, irú ọmọ ìjọ bí ò ní sọ̀rọ̀ ayé rẹ̀ mọ́ fún yín, ẹ sì ní mọ ohunkóhun tí ń là á kọjá. Kí ni ó wá ṣẹlẹ̀ ní wípé irú ọmọ ìjọ òun yóò wá wá ìránṣẹ́ Ọlọ́run míì tó ní àṣírí lọ, yóò lọ mọ́ sọ̀rọ̀ ayé rẹ̀ fún. Ìdí tó fi sọ̀rọ̀ ayé rẹ̀ fún ni wípé kẹ́ ẹ gba onímọ̀ràn gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run, kẹ́ ẹ sì gbàdúrà fóun. Ṣùgbọ́n tí yóò rí bẹ́ẹ̀ o, orí afẹ́fẹ́ lẹni ẹlẹ́ni tí lọ gbọ́rọ̀ rẹ̀. Bó o níjọ yín ṣe fẹ́ dàgbà báyìí? Torí ìwà ilé mẹ́nudúró yìí, ó mú kí ọ̀pọ̀ members, ọ̀pọ̀ ọmọ ìjọ, kí wọ́n gbé ọ̀rọ̀ wọn lọ sọ́dọ̀ ìránṣẹ́ Ọlọ́run mi. Tó bá wá jẹ́ wípé 1,000 náírà ní ìdá mẹ́wàá tó yẹ kó mú wá lọ́jọ́ Sunday, ẹ mọ̀ tí ó ṣẹlẹ̀ sà, yáà dá sí mẹ́rin. Tó bá jẹ́ pé àwọn ìránṣẹ́ Ọlọ́run bíi mẹ́rin lórí ọ̀rọ̀ ayé rẹ̀ fi pamọ́ sí lọ́wọ́, yáà dá ìdá mẹ́wàá oúnjẹ tọ́tọ́ sí, yáà pín sọ́nà mẹ́rin. Yóò fẹ́ yín ní 250, ìjọlẹ̀ 250, tọ́ ní 250, tìbí 250, tìyìn ní 250. Ẹ̀yin lẹ́ ń tà fara yín dànù. Ogun tẹ́ fi ń jara yín ní ogun ẹnu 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 ẹnu, fẹnu mọ́nu fètèmétè. Ẹ lè fẹnu yín mọ́nu fètèmétè bẹ́ẹ̀ bá tí ìtú àṣírí ọmọ ìjọ síta ààrẹ ìrọ̀ yìí. Ìwé Òwe orí 11 ẹsẹ̀ 13, ó wí pé ẹni tí ń ṣòfófó fi ọ̀rọ̀ ìpamọ́ hàn. Ẹni tí ń ṣòfófó ó fi ọ̀rọ̀ ìpamọ́, ọ̀rọ̀ tá a fi sí lọ́wọ́, ó fi hàn. Ṣùgbọ́n ẹni tí ń ṣe olóòótọ́ ọkàn yóò pa ọ̀rọ̀ náà mọ́, yóò pa mọ́. Àwọn ọmọ ìjọ míì mọ̀ rí ìránṣẹ́, wọ́n mọ̀ rí ìránṣẹ́ Ọlọ́run wọn fẹ̀yìntì ó. Wọn á ní kò sí ní tẹ́ lè sọ fún daddy, ẹ lè gbọ́ mi kankan, ẹ lè gbọ́. Mo trust daddy, mo trust daddy wa, mo trust mummy wa. Bí ẹ ṣe mọ́ pa àwọn ìránṣẹ́ Ọlọ́run wọn, ẹ sọ̀rọ̀ yẹ fún wọn, mo believe daddy à counsel wa, pray fún yín, ẹ dẹ̀ lè gbọ́ níbi kankan, torí irúfẹ́ ìránṣẹ́ Ọlọ́run wọn ọdẹ aláṣìírí. Ẹ já wá wo ìdámọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run aláìláṣìírí. Kí la fi máa ń dá àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n láṣìírí mọ̀? Tí a bá rí ọ̀pọ̀ àwọn ọmọ ìjọ tí wọ́n ní àǹfààní láti wo fọ́nrán fídíò tàbí gbọ́ ọ́díò rẹ̀, bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ iṣẹ́ ìránṣẹ́ kan, ohun tẹ́ fi mọ̀ bóyá ìránṣẹ́ Ọlọ́run yẹn láṣìírí tàbí ò láṣìírí òun lélẹ́yìí. One, àwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọn ò láṣìírí, wọn kì í lè kó ẹnu wọn níjàánu bótóbótóbótóbótóbótóbótóbótó tí wọ́n fi sì sọ, wọn ò ní lè kó ẹnu wọn níjàánu. Bákan náà, ara kì í rọ̀ wọ́n bí wọn kò bá tí ì sọ àṣírí ilé wọn nínú wàásù tàbí ẹ̀kọ́, bí wọn bá tí ì sọ ohun tí wọ́n jẹ sùn nínú ilé wọn, ara ìrọ̀ wọn. Bí wọn bá tí ì sọ àléébù ìyàwó wọn Bíyàwó wọn ò ṣe mọ bẹ́ẹ̀ sè, tó fi jẹ́ pé àwọn ni wọ́n kọ́yàwó wọn tó fi mọ ẹ̀bà tẹ̀ tí wọn bá tí ì sọyún ara ò ní rọ̀ wọ́n, ti mọ̀ wípé ẹni tó tú ìyàwó rẹ̀ síta ní ìhòhò, mélòó mélòó ni ó ṣe tú ayé ọmọ ìjọ síta ní gbangba. Bíyàwó wọn ò ti máa tó léṣe, wọ́n sọnù wàásù nípa iye owó tí ó wà ní àpò àsùnwọ̀n wọn ní ilé ìfowópamọ́, nípa àwọn dúkìá tí wọ́n ní káàkiri. Praise the Lord. Ọmọ ìjọ ọ̀dàwọ̀ wọ́n fẹ́ẹ̀ dà ẹ̀ mọ́ ẹ̀ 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 mọ́ ẹ̀ mọ́ ẹ̀ mọ́ dáni dàrí ọ̀nbọ̀ àdà. Inú wàásù ilẹ̀ rẹ̀ sọ wípé nípa oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú tí mo rí gbà, Ọlọ́run mọ̀ dára sí mi lọ́pọ̀lọpọ̀. Nínú First Bank mi, mo ní 1 million. Nínú UBA Bank mi, mo sì ní tó bí 5 million. Ní ìjẹta kan, ní ìjẹta ní ẹnìkan tí mo gbàdúrà fún ní Amẹ́ríkà tó send $50 sí mi. Ẹ wá ní wọ́n fẹ́ ṣe project kan ní church, ẹ wá ní wọ́n bu owó fún ẹ member, wọ́n ti dá tán. Ọmọ dáadáa wọ́n bù àdá, torí pé fúnra rẹ ló ti fẹ́nu rẹ sọ tó ní nínú àpò àsùnwọ̀n. Ìránṣẹ́ Ọlọ́run tí ọmọ bá ti kọ́ ẹnu ẹ̀ níjànú. Ní ọjọ́ Sunday tó lọ, bí a ṣe délé, bá a ṣe kúrò church tá a délé báyìí ni mo sọ fún ìyàwó mi pé ẹ turkey yẹ, ẹ mú síta, ẹ bá mi pa, ẹ bá mi pa turkey yẹ. Wọ́n bá mi pa. Kódà ìtàn rẹ̀ bí mo ṣe fi mu tíì rè lọ́mọ ìjọ tó wọ́n jẹ́ sùn lánàá kó tó wá chọ́ọ̀chì, ó wá ní ọ̀dàdà 10 ọ̀dà tán, ọ̀dà tán, ọ̀yá mọ̀ gbà á. Nígbà tá a lè fẹ́nu wa ẹ̀ ká tiẹ̀ fẹ́nu wa ẹ̀ mọ́nu díẹ̀, tó jẹ́ pé tábà tí ìta àṣírí ń tọ́jú àṣírí tiwa gangan síta, ìwàásù wo èpè, ìwàásù wa ẹ̀ tí ì pé. Ohun tí ó dájú ni wípé ìránṣẹ́ Ọlọ́run tí kò mọ àṣírí ilé rẹ̀ pamọ́ kò ní sáì tú àṣírí ọmọ ìjọ tí ó wà lọ́wọ́ rẹ̀ síta lọ́jọ́ kan. Bẹ́ẹ̀ ni, fún àpẹẹrẹ, ìránṣẹ́ Ọlọ́run kan ni ó tú àṣírí ọ̀rọ̀ ọmọ ìjọ rẹ̀ kan tí ó ra ilé pamọ́ nínú ìwàásù rẹ̀. Praise the Lord. Arábìnrin yẹn lọ bá daddy, "Daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n fọ̀rọ̀ yín pamọ́ sí yín lọ́wọ́ o. Ọ̀dọ́ náà mi ò tí ì sọ fún daddy wa o, mi ò tí ì mọ̀ àti wọ́n kọ sí wọn o, torí mo ti gbìyànjú láti ra ilẹ̀ nígbà àkọ́kọ́. Daddy wa, mo kówó fún wọn, wọ́n náwó. Ìgbà ìkejì, wọ́n náwó. Ìgbà ìkẹta, mo rí wípé kémi náà dọ́gbọ́n sọ̀rọ̀ ara mi ló jẹ́ kí n lọ ra ilé. Mo dẹ̀ mo ti ra ilé. Ọ̀dọ́ ilé yẹn mi ò tí ì parí ẹ o, mi ò tí kọ́dà àwọn ètí kàn ẹ, àwọn ètí kàn. So tí n bá ti rí àjọ tí mo fẹ́ gbàgbà, so màá ra páànù, màá ra igi, màá kàn án." Ọkọ tí ètí ìmọ̀nlé ó ti wá sọ fún ìránṣẹ́ Ọlọ́run rẹ̀. Inú wàásù lọ́jọ́ Sunday ni bàbá ti ń sọ wípé à ń sọ nípa pé Ọlọ́run dá ìyá Kúlúwẹ́. Ìyá Kúlúwẹ́ ọ̀sẹ̀ tó lọ lọ sọ fún mi wípé òun ti ra lé. Ẹ̀yin tó kù náà, ẹ má tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí, ẹ má tètè wá nǹkan ṣe sọ̀rọ̀ yìí. Ọdún ló sọ fún pé kí n má sọ fẹ́ nìkankan, ṣùgbọ́n àárín àwọn ọmọ Ọlọ́run la wà. Obìnrin wọn ò tí ì kúrò ní chọ́ọ̀chì. Obìnrin tó ní ọ̀rọ̀ èké kúrò ní chọ́ọ̀chì tí ọkọ rẹ̀ ti ń pe nọ́mbà rẹ̀ pé ń gbọ́ mo lọ ra lé sí inú ṣọ́ọ̀ṣì làwọn èèyàn ti ń tẹ̀sí ọkọ ẹ̀. Ilé wọn dàrú tán díẹ̀ ló kù nípa àìmọ̀ bá a ti pa ẹnu mọ́ nípa ọ̀rọ̀ tí ọmọ ìjọ tó bá fi sí wa lọ́wọ́. Nínú ilé ìjọsìn kan ni ọkọ arábìnrin kan ti lọ sí òkè òkun. Ìlọsókè òkun rẹ̀, ó sọ fún ìyàwó rẹ̀, "Dákun o, ilé ẹni láti jẹ èkúté oní ìdodo, mọ́ pariwo mi káàkiri o, mọ́ jà àwọn èèyàn mọ́ bí mọ́ lọ o." Ọkọ arábìnrin lọ sí òkè òkun. Ó wá wò wípé ah, nítorí àwọn ṣèṣì ńgbà jẹ́ pé ẹ̀rí eléèkì sẹ́yìn tí wàá jẹ́nu chọ́ọ̀chì débi pé wọ́n mọ̀ tó ń ṣẹlẹ̀. Ó dẹ̀ lọ bá pásítọ̀ rẹ̀, kódò tó fowó sínú envelope. Ẹ̀ mummy, daddy wa tẹ́ mọ́ ń béèrè lọ́wọ́ mi tí wọ́n sọ wípé Èkó ni wọ́n wà, daddy wò sí lẹ́kọ̀ọ́, daddy wa travel out ni o. Kódò tó fún ọ lówó ní, ṣùgbọ́n ẹ jọ̀ọ́ o, àjẹ́ káwọn èèyàn mọ̀ o, àjẹ́ káwọn èèyàn mọ̀ o. Inú wàásù ni mọ̀mọ́ ti sọ yanyayanya fún gbogbo àwọn èèyàn wípé arábìnrin wa ǹjẹ́ tí abájọ sáàrípójú wọn ń dáná awọ tànà mọ́, àṣé òkè òkun lọkọ wọn wà. Ìyẹn lọ bẹ́ẹ̀. Arábìnrin kan náà Ọmọ ẹ̀ rí ìwé ìrìnnà sókè òkun. Màmá yẹn ó travel out. Ọmọ màmá yẹn travel out, ó lọ sí Amẹ́ríkà. Wọn ò sì pòkìkí lálùgbò, kódà kò sí ẹnì kankan ní gbogbo àlùgbò tí màmá yẹn ń gbé tó mọ̀ pé ọmọ rẹ̀ wà nílùú èbó, àfìgbà tí màmá yìí sọ fún ìránṣẹ́ Ọlọ́run rẹ̀. Màmá yẹn wá ṣe ọjọ́ ìbí, àwọn èèyàn láti àdúgbò bá wọn lọ, wọ́n dáná, wọ́n lọ sí church láti lọ dúpẹ́. Ìgbà tí ìránṣẹ́ Ọlọ́run gbàdúrà fún màmá yìí, lọ́ba ní ẹ̀mí Olúwa sọ pé, arábìnrin mi, ẹ̀mí Olúwa sọ pé ọmọ yìí tó wà lù èbó, Kọ́lá tó wà lù èbó, wípé kẹ́ ẹ ra èso ọsàn 21 fún, kẹ́ ẹ gbàdúrà sí, kẹ́ ẹ lọ́wọ́ fáwọn alágbe kí ọ̀nà rẹ̀ túbọ̀ mọ́ la sí. Ìgbà náà ni gbogbo àwọn aládùúgbò tí wọ́n mọ̀ pé ọmọ mọ̀mọ́ ìwà lù èbó ni wọ́n wá mọ̀ pé àṣèlú èbó ńkọ́lá wà, àṣé kì í ṣe Èkó. Ihun tó gbé mọ̀mọ́ yẹn kúrò chọ́ọ̀chì yẹn dò nínú tí mọ̀mọ́ yẹn ò fi lọ chọ́ọ̀chì yẹn mọ́. Bí Ọlọ́run bá bá bàbá yìí sọ, kí ló dé tí ò fi pe ìyá yìí sẹ́yìn kó sọ nípa ẹ̀ fún, tó fi jẹ́ pé yanya yanya ló ti sọ? Ṣe kárí mi ti bayé ìrànṣẹ́ Ọlọ́run mi jẹ́? Ṣe kárí mi ó ti mọ̀ ń bọ̀, ẹja tẹ̀síwájú. Arábìnrin kan, ó ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ sọnù. Ó ṣẹ̀ṣẹ̀ ra ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ni, ó wá sọnù. Ó wá sọ fún, ó wá lọ sọ, "Daddy, ẹ lè pe nọ́mbà mi kọ́ mọ́ lọ o, fóònù tí mo ṣẹ̀ṣẹ̀ rà bí ọ̀sẹ̀ 2 ti sọnù." Ìgbà tí bàbá dórí àga wàásù jọ Sunday tó tẹ̀lé, lọ́ba ní gbogbo ẹni tẹ́ ìsàndà mẹ́wàá ẹ fi ti yá Matthew kọ̀gbọ́n, bóyá nítorí ìyá Matthew ìsàndà mẹ́wàá rẹ̀ dáadáa ní fóònù rẹ̀ fi sọnù. Yàbá tàbí fóònù rẹ̀ ọ̀sọ́nù. Ọ̀rọ̀ tí olóko tí ń polóko lẹ́kún ní àparò ránṣẹ́ Ọlọ́run mi ló fi rẹ́rìn. Arábìnrin ò lọ chọ́ọ̀chì mọ́, ẹ̀bẹ̀ ló pọ̀ tó fi padà sí chọ́ọ̀chì yẹn, ẹ̀bẹ̀ ló pọ̀. Kí ló dé tí ẹ̀gá wa ti ń kọ́lé báyìí tó jẹ́ wípé a tó ń fi ọwọ́ ara wa tu nípa àìmọ̀ bá a ti fi ẹnu ẹnu mọ́ ẹnu? Hallelujah. Ẹ gbọ́, ìránṣẹ́ Ọlọ́run tí ń tú àṣírí ọmọ ìjọ tí yóò wá sí ṣọ́ọ̀ṣì rẹ̀ mọ́, ń fogun ẹ̀yìn jara rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹnìkan wá sí ṣọ́ọ̀ṣì rẹ̀ mọ́, ó wá ń bínú, gbogbo àwọn ọ̀rọ̀ tó ti fi sí ọ lọ́wọ́ ló wá ń tú ló ń tú sórí gbogbo àwọn tó kù tí ètí lọ́nu mínísírì rẹ̀. Ọlọ́ngbọ́ àtijọ́ náà ni wọn ò ti ní bọ̀ sọ̀rọ̀ mọ́. Wọ́n á ní báwa náà bá lọ bí dádì ó ṣe mọ tásìrí wa tàrí ẹ̀, wọ́n yà máa fọ̀rọ̀ wọn sínú tàbí wọ́n lọ máa gbé ọ̀rọ̀ wọn lọ bá ìránṣẹ́ Ọlọ́run míì. Irú ìjọ bẹ́ẹ̀ bá ń joro, ẹ̀bí ta ni? Ogun èṣù kọ́, ogun ẹnu ni. Àìní àṣírí nípa ìran tí Olúwa fi hàn, àìní àṣírí nípa ìran tí Olúwa fi hàn. Ẹ já lọ ka ìwé Àìsáyà 38 ẹsẹ̀ 1 to 8. Ibẹ̀ ni Ọlọ́run ti rán Àìsáyà sí ọba Ẹ̀sìkáyà. Olúwa sọ fún Àìsáyà pé lọ sọ fún Ẹ̀sìkáyà pé yóò kú, inú àìsàn tó ń ṣe kò ní í yè. Ìgbà tí Àìsáyà sì dé ọ̀dọ̀ Ẹ̀sìkáyà, kò pé ìgbìmọ̀jọ́ bíi wòlíì bá a ṣe mọ́ sẹ́nu ṣọ́ọ̀ṣì lónìí, kò pé ìgbìmọ̀jọ́, ó pe ẹni tó ní ìran ní òun kan, òun kan, ẹni nìkan. Ó dẹ̀ sọ ìran náà fún, ó sọ ìran yẹn fún. Ibi tí àṣìṣe ọ̀pọ̀ àwọn àránṣẹ́ Ọlọ́run ti máa ń wá rè, gbígbé àṣírí ìwọ kan èmi kan lọ sí orí ayélujára. Àṣírí ìwọ kan èmi kan, ìwọ kan èmi kan. Ọlọ́run fìran hàn ọ́ wípé ìjì fẹ́ ja ẹnìkan nu church. Ọlọ́run dẹ̀ sọ ẹni yẹn fún ọ. Ẹ wá dénú àdúrà gbogbogbò. Lágbè ẹ Mr. Kọ́lá, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má bọ̀ báyìí lọ. Olúwa sọ fún mi pé ìjì ńlá kan ń bọ̀. Ìjì, kí ló dé fi pé ọkùnrin ìsẹ́yìn kẹ́ ẹ sọ fún? Àwọn ìran ìwọ kan èmi kan ó yàtọ̀ sí ǹjẹ́ lè sọ ní general. Ogun tí ń ja ọmọ ìjọ míì, ogun ẹnu ránṣẹ́ Ọlọ́run wọn ni, ogun ẹnu ránṣẹ́ Ọlọ́run wọn ni. Ah, Mr. Ojo, Mr. Ojo, Olúwa sọ wípé contract kan ṣẹ̀ṣẹ̀ bọ̀ sí lọ́wọ́ ni. Mo parọ́ sà, mo parọ́ sà. Daddy ẹ̀ parọ́, daddy ẹ̀ parọ́. Ẹ fẹ́ fún ọmọ ọlọ́mọ sínú ogun rẹ̀ sá. Ẹ ṣe pè sẹ́yìn kẹ́ ẹ bí ntọ́nà bá gbé kẹ́ ẹ sọ, kẹ́ ẹ sọ fún. Ó ṣe jẹ́ níjà ń yá. Ní gbogbo December lẹ́ẹ̀mọ́ gbọ́ àwọn ọ̀ràn sí Ọlọ́run wa, gbogbo àwọn wòlíì gbogbo wọ́n mọ̀ sọ àsọtẹ́lẹ̀ nípa ọdún tó ń bọ̀. Báyìí lolúwa fi hàn mí, Olúwa sọ wípé àwọn ọba méje ni yóò kú nílẹ̀ Yorùbá. Ṣé ìwọ láyàkìlà tó pa wọ́n? Ọ gbọ́dọ̀ lọ bá àwọn ọba ìsọ̀rọ̀ bí kò sọ fẹ́ pé kan náà máa palẹ̀ lé wọn mọ́ ni, tó fi jẹ́ wípé orí rédíò, orí tẹlifíṣàn, orí Facebook lẹ́sọ̀ di ṣọ́ọ̀ṣì yín. Máa pariwo àsọtẹ́lẹ̀ ẹ̀rọ, àsọtẹ́lẹ̀ ẹ̀rọ. Ó lọ sọ pé gómìnà kan ó kú níbi báyìí, tó o gbọ́dọ̀ lọ bá kó sọ fún un. Ìtọ́sọ ọ̀pọ̀lọpọ̀ yìí dìránṣẹ́ Ọlọ́run èkéré. Wòlíì tó bá ti sọ̀rọ̀ tí ìran rẹ̀ ọba ti ṣẹ, èké ìránṣẹ́ Ọlọ́run ni. Ẹ mọ̀ dí. Tá a bá padà lọ sínú tí ó ṣẹ láàrin Àìsáyà àti wòlíì Ìsìkẹ́, òye tí mo fẹ́ sọ yóò yé wa. Ọlọ́run ló rán wòlíì sí ọba Ẹ̀sìkáyà. Ẹ̀sìkáyà lọ sọ fún kó palẹ̀ ilé ẹ̀mọ̀ yóò kù. Ọba ìwà ń sunkún sí Ọlọ́run lọ́rùn, ó ń bẹ Ọlọ́run, ó ń sọ gbogbo tó dáa tó ti ṣe. Wòlíì yìí tí ìdílé, Olúwa sọ fún wípé padà lọ sọ fún ọba Ẹ̀sìkáyà, ẹkún rẹ̀ tó sun ó ti dọ́dọ̀ mi, ẹ̀bẹ̀ àdúrà rẹ̀ mo ti gbọ́ wípé kò ní kú, mo fi ọdún 15 kún ọjọ́ rẹ̀. Hey! So Ọlọ́run yí ọ̀rọ̀ tó sọ padà, Ọlọ́run yí padà. Ọlọ́run sọ pé yóò kú, ṣùgbọ́n gbà gbàdúrà, Ọlọ́run wá yí padà, kò wá kú mọ́. Ṣé mọ̀ pé ìran yẹ láàárín Àìsáyà àti ọba Ẹ̀sìkáyà ló wà? Ẹ̀yin wá gba orí ẹ̀rọ ayélujára lọ, ẹ lọ pariwo pé ààrẹ orílẹ̀-èdè mi báyìí, Olúwa sọ pé ní oṣù kẹta ọdún ni yóò kú. Ọwọ́ adínú oṣù kẹta ọdún kò wá kú. Ẹ̀rí bójú tì, àsọtẹ́lẹ̀ yín ọ̀wá ṣẹ mọ́. Àwọn èsì kúkúrọ̀pọ̀ kan máa ń ṣẹlẹ̀ nú ẹ̀mí, a máa ṣẹlẹ̀ nú ẹ̀mí. Àwọn agbára kan máa ń yí ọwọ́ padà. Ọlọ́mọ̀ọ́mọ̀ máa ń ṣe bẹ́ẹ̀ láti fi dójú ti irú ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run aláìmọ̀ntọ́kàn yìí. Gbígbé àṣírí ìwọ kan èmi kan lọ sí orí ayélujára kí wọ́n bá lè rí á gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tí Ọlọ́run ń lò. Bó bá ṣe pé àwa ìránṣẹ́ Ọlọ́run àkókò yìí ni Ọlọ́run rán bó ṣe rán Àìsáyà sí ọba Ẹ̀sìkáyà ni. Orí ayélujára òní Ẹ̀sìkáyà ó ti lọ mọ́, òní ọba Ẹ̀sìkáyà ó ti lọ mọ́ ka ọ̀rọ̀ rẹ̀. Orí ayélujára ni yóò ti mọ́ gbọ́, orí afẹ́fẹ́. Bákan náà, kí a máa fa àwọn ènìyàn jáde fún ìran ní àkókò ìsìn. Lákòókò ìsìn, à ń fa àwọn jáde, à ń sọ ìran, à ń sọ ìran, à ń sọ ìran, à ń sọ ìran fún wọn. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tí ó da chọ́ọ̀chì kan rú di bí mo ti ń sọ̀rọ̀, da chọ́ọ̀chì yẹn rú, ó fọ́ chọ́ọ̀chì yẹn. Arábìnrin kan ó lọ sí chọ́ọ̀chì, ṣùgbọ́n ọkọ ẹ̀ ti ní ìyàwó kan tẹ́lẹ̀ tí í ṣe ìyáálé. Ọkùnrin yẹn ti ní ìyáálé, ìyàwó tiẹ̀ ní darapọ̀ mọ́ chọ́ọ̀chì kan, chọ́ọ̀chì ọ̀pá wọn pọ̀. Ibẹ̀ ni bàbá ní Olúwa ló bá ti wọnú ẹ̀mí lọ, ló bá wí pé ìyá alágbájá báyìí lolúwa sọ fún mi pé òun ò dojú ìjà kọ ìyáálé rẹ, òun ò dojú ìyáálé rẹ délẹ̀, òun ò ṣe bí òun ò ṣe báyìí fún. Àti bẹ́ẹ̀ làwọn tó jẹ́ olólùfẹ́ ìyáálé yìí ni wọ́n ti lọ sọ, kódà wọ́n rìkọ́ọ̀dù gbogbo ohun tí ìránṣẹ́ Ọlọ́run yìí sọ, wọ́n rìkọ́ọ̀dù ẹ̀. Wàhálà yẹn ló tú ìjọ ládùúgbò wọn, ó tú, ó tú. Kí ló dé tá ìlú ọgbọ́n nínú iṣẹ́ Olúwa? Kí ló dé? Ìránṣẹ́ Ọlọ́run tí ò bá ní ọgbọ́n Ọlọ́run yóò sì ṣe nínú iṣẹ́ yìí, yóò tújú ara rẹ̀, yóò tújú ara rẹ̀. Gbogbo àṣírí kọ́ là ń sọ ní yányà. Àwọn tí mẹ́sẹ̀gì kàn, kí ló dé tá a pè wọ́n sí kọ̀kọ̀ ká bá wọn sọ? Hallelujah. Báyìí ni ìránṣẹ́ Ọlọ́run kan náà tún jíṣẹ́ ní gbogbogbò fún ọmọ ìjọ rẹ̀.
Arábìnrin yìí àti ọkọ rẹ̀, wọ́n jọ ń wá sí church, ṣùgbọ́n wọn ò lọ́mọ. Ọlọ́run tí ìyọ̀ǹda ọmọ fún wọn. Ní àsọtẹ́lẹ̀ bá gbé jáde lẹ́nu bàbá lójú ọkọ wípé níkẹ́ báyìí ni Olúwa sọ fún mi wípé ogun àìrọ́mọbí rẹ, ìwọ ogun àìrọ́mọbí yìí, ọwọ́ rẹ ló ti wá, ìwọ lógun tó ń jara rẹ. Olúwa sọ pé tó bá ti tú ara rẹ lé, ò lè rọ́mọ bí o. Olúwa sọ pé ìwọ ló ń fẹ́ àkókò ọkọ rẹ ṣòfò. Ọkọ sì wà nù church, ọkọ sì wà nù church, ọkọ wà nù church. Ilé wọn dàrú tán, ilé wọn dàrú tán. Wàhálà yẹn ló gbé ìdílé yẹn kúrò nù church. Wàhálà yẹn ló gbé ìdílé yẹn kúrò nù church. Nígbà bàbá yìí mọ̀ wípé ọmọ ìjọ òun ni arábìnrin, kí ló dé tí yóò pè é sẹ́yìn kó sọ ìran yìí fún? Hallelujah. Ogun èèyàn kọ́ o, ogun oṣó kọ́ o, ogun àjẹ́ kọ́ o, bí ò sí ogun ẹnu, ogun ẹnu, ẹnu yìí náà la fi ń kójọ jọ, ẹnu yìí náà òun la fi tù. Arábìnrin Dickness kan nù ìjọ kan, ó sọ fún ìránṣẹ́ Ọlọ́run rẹ̀, àmọ́ mi ẹjọ́ jẹ́ kí n fọ̀rọ̀ kan sí ń lọ́wọ́. Sísítà tí wọ́n mọ́ mú wá chọ́ọ̀chì yìí tẹ́ máa ń pè ní ọmọ mi, ọmọ mi, ọmọ mi kọ́ o, èmi kọ́ ni mo bí o, ọmọ ẹ̀gbọ́n mi ni, àti bí ọmọ ọdún 2 ló ti wà lọ́dọ̀ mi. Òun gan ọmọ wípé èmi kọ́ ni mo bí òun. Gbogbo àwọn èèyàn ládùúgbò ọmọ mi ni wọ́n mọ̀ sí. Òun gan fúnra rẹ̀ ò sì mọ̀ wípé èmi kọ́ ni mo dẹ̀jẹ̀ lé òun lórí. Ìyá rẹ̀ kú ni mo fi gbà tọ́. Ìgbà tí màmá wòlíì tọwọ́nú wàásù ni màmá bá lọ sọ́ta ní gbangba. Arábìnrin náà sì wà ní chọ́ọ̀chì, ọmọ yìí náà sì wà ní chọ́ọ̀chì, wípé níta sọ̀rọ̀ o, gbogbo ẹ̀yin màmá, gbogbo ẹ̀yin òbí, pé ká máa tọ́jú ọmọ wa, kì í tó wá sọmọ nìkan àtọmọ tí bá ń gbọ́dọ̀ wa. Fún àpẹẹrẹ nìṣẹ́ wo orú Dickness wa, jẹ́ ẹjẹ́ mọ̀ wípé àǹtí tó wà láàyè kú ayá kì í sáwọn wọn bí. Gbogbo ní Dickness ń gan ọkàwọlé nínú church, ọkàwọlé rí nínú church. Ọjọ́ yẹ lọmọ yẹ mọ̀ pé mọ̀mọ́ yẹ kó bí òun. Ọ̀rọ̀ àṣírí tí Dickness yẹ ti ń pa mọ́ tó ti lé ní 18 years, àárín ìṣẹ́jú àyá ni prophetess ló tú jáde. Irú ìránṣẹ́ Ọlọ́run wo ní sà máa? Irú ìránṣẹ́ Ọlọ́run wo ní? Ìránṣẹ́ Ọlọ́run tó ṣe é fọ̀rọ̀ sí lọ́wọ́ ni, àbí ìránṣẹ́ Ọlọ́run tá a fọ̀rọ̀ sí lọ́wọ́ tí ó tú àṣírí ẹni sí gbangba? Ọmọ ìjọ kan wípé n tóun ọba fi sọ̀rọ̀ ayé òun fún ìránṣẹ́ Ọlọ́run òun, kóun ò kúkú wá owó, kóun ó lọ sọ lórí rédíò kí wọ́n bóun gbé sí gbangba, ó sàn ju kóun lọ sọ. Ó nítorí wípé ìránṣẹ́ Ọlọ́run àwọn ẹ̀rọ tẹlifíṣàn yájú ni wọ́n. Ìyẹn ni pé wọn ò jó wọn lẹ́nu, wọn ò jó wọn lẹ́nu, wọn ò jó wọn lẹ́nu. Ìwà ìyára, ìwà ìyára kí wọ́n tó fàyè wọn fún Olúwa, kí wọ́n tó gbaṣẹ́ ránṣẹ́, ó tó ń bẹnu ayé wọn botoboto, boroboro, bárabàrà, ó tó ń bẹ lára wọn. Ìránṣẹ́ Ọlọ́run tí yóò bá tí ì ṣẹ́gun yìí yóò máa fi ogun ja iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. A ó tún máa tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ìkẹẹ̀ẹ́dógún tí ó bá di ní ọ̀sẹ̀ tí ń bọ̀ bí Olúwa bá fẹ́. Fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ General Bible Study ilé ẹ̀kọ́ yìí, a lè ṣe bẹ́ẹ̀ nípa fífi àtẹ̀jíṣẹ́ wa ṣọwọ́ sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa yìí. Bákan náà, ìwé ìgbaniwọlé fún ti ilé ẹ̀kọ́ Bíbélì Bible College fún àwọn ìránṣẹ́ Ọlọ́run, àwọn ọmọ ìjọ, àwọn òṣìṣẹ́ nínú ìjọ, ó ti wà níta fún àwa tí a bá fẹ́ darapọ̀ mọ́ Bible College wa. Orí ẹ̀rọ ayélujára ti WhatsApp òní ilé ẹ̀kọ́ yìí wà fún ti General Bible Study àti Bible College fún àwọn tá a bá fẹ́ darapọ̀. Ọ̀fẹ́ ni General Bible Study, ṣùgbọ́n àwọn tá a bá fẹ́ darapọ̀ mọ́ Bible College wa, a ó san 5,000 owó náírà fún ìgbaniwọlé. Fún àlàyé ní kíkún nípa àwọn ìkéde yìí, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ Sí orí WhatsApp number tí à ń wò ní ojú ìwòran wa. Àlàáfíà ni fún gbogbo yín lórúkọ Jésù. Orúkọ tèmi ní olùkọ́ni àti ajínrere Ọlásùnkànmí Àlàbí. Jésù ń bọ̀.